Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo ọmọ Yorùbá pátápátá, General Kollington Àyìnlá Kébé ní Kwara, ó ti fìtàn balẹ̀ sọ̀rọ̀, fàṣẹ sọ̀rọ̀. Ó ní wọ́n pé Àyìnlá má má ṣépè mọ́ o. Ó nítorí Tinubu yìí náà ni o, Tinubu yìí náà ni o. Ẹgbẹ́ kìíní yìí wá o, ẹgbẹ́ kìíní yìí wá o. Ó ṣe kìíní. Alhaji Kọ́láwọlé Abdulrasaq Àyìnlá, ó ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ níbi àṣeyọrí olóyè Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ó ń ṣíwájú nínú ẹgbẹ́ APC tí ó ń díje fún ipò ààrẹ ní ọdún 2023 tó ń bọ̀ níwájú yìí. Bàbá sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó ránṣẹ́ sí gbogbo àwa ọmọ Yorùbá. Ó ní àsìkò yìí, àsìkò yìí, àsìkò Yorùbá ni. Ó ní ẹnikẹ́ni èyí tó bá ṣe lòdì sí Bọ́lá Ahmed Tinubu, aṣíwájú Jagaban, ó ní ajẹ́ṣe pé kò láròjinlẹ̀, kódà nǹkan kan nǹkan kan kẹ má gbọ́ lẹ́nu mi. Ó ní ó jọ pé onítọ̀hún kò láròjinlẹ̀ ni. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ yìí lẹ́nu bàbá wa Kọ́lá Wọlé Àyìnlá Kébé Kwara, the general of Fuji music. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n sọ.
Alhaji General Kollington Àyìnlá, kí ni nǹkan tẹ́ ẹ rí sí gbogbo rògbòdìyàn lórí ọ̀rọ̀ aṣíwájú fẹ́ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wa yìí?
Ó ṣe olótùú. Wọ́n ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi sí ìdí ọmọ ẹlòmíì. Ah, aṣíwájú ti ṣe, ó ti ṣe, ó ti ṣe. Gbogbo ẹni tí ò lérò pé òun lè jẹ́ èèyàn láyé, aṣíwájú ti sọ wọ́n dé èèyàn. Aṣíwájú ẹlẹ́yinjú àánú ni, bàbá mẹ̀kúnnù. Gbogbo ẹni tí ó bá wá ní inú burúkú, àgbẹ̀yìnbẹ́bọ jẹ́ ọ̀dàlẹ̀ lórí ọ̀rọ̀ aṣíwájú, orí ẹ̀ ló dàrú, orí wọn ló bàjẹ́. Ọlọ́run dẹ̀ máa dá wọn lẹ́jọ́ burúkú. Gbogbo àwa Yorùbá, ká ronú wò ń sìn, ká ronú báyìí, ká dìde. Àsìkò wa nìyí, àsìkò wa ní tọ́lọ́run dẹ̀ jẹ́ ká rí èèyàn gidi fàálẹ̀. Tinubu Ahmed Jagaban tọ́lọ́run ti fún wa, ká máa dúpẹ́ ni, ká gbárùkù, ká tẹ̀lé kó wọlé ni o, kó di ààrẹ ni o, kó di ààrẹ ni o. Ẹni tó bá ní Bọ́lá Tinubu ò ní dààrẹ, kò ní dààrẹ lójú ẹ̀, kò ní dààrẹ lójú ẹ̀. Ẹni Àyìnlá mọ̀mọ́ ṣe pé mọ́ mo ní èyí tí mo ṣe ìyá àrọ̀ àrọ̀ mọ́.
Kábíyèsí sà.
Kì í dẹ́ ṣe pé Tinubu ló máa wọlé, òun ló máa wọlé. Ó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí.
Ẹ ṣeun. Àwa tí a jẹ́ ọmọ yín tá a ṣe ìdílé ayé lẹ́nujọ́ mẹ́ta yìí náà, àti rí i pé aṣíwájú ti a gbọ́, a dẹ̀ rí i pé ó ṣe oore fún àwọn tí ó àti ẹ̀rọ pé ó lè jẹ́ èèyàn. Kí ni ẹ rí sí i?
Ẹ ó ṣe gbogbo bó ṣe yẹ kó sọ náà ló sọ yẹn. Aṣíwájú ń ṣoore, bá àbá lórúkọ mi mọ́ gan, oore la bá máa pè é. Ó ń ṣoore. Ẹ jẹ́ ká dìde, ká parapọ̀, ká dìbò fún. Ẹ̀yin ẹ wáyé NADECO, ó ṣe títí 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 wọ́n lè lọ, ó lọ sálọ̀ lóyìnbó, ó tó dé sìn. Gbogbo ẹ̀yin tó sọ dèèyàn, ẹ̀ wọ́n ń dìde, ẹ̀ ń takò. Ọlọ́run ló máa takò yín, Ọlọ́run ló máa takò yín. Aṣíwájú máa débẹ̀ o, ó máa débẹ̀ o, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ó máa débẹ̀, ó máa di ààrẹ, ó máa di ààrẹ.
Gẹ́gẹ́ bí olórin, máa fẹ́ kẹ́ ẹ kọ orin kan kan lè mọ̀ pé bàbá wa ni.
Aṣíwájú ti dààrẹ náà, ó ti dààrẹ náà. Mo ní látàyé NADECO ló ti ń bá kìíní ọ̀hún bọ̀ o, látàyé NADECO, látàyé NADECO ló ti ń bá kìíní ọ̀hún bọ̀ o. Ó dìbò dìbò, ó dìbò nílẹ̀ yìí o, ó ti ṣáájú wọlé. Ó dìbò dìbò, ó dìbò nílẹ̀ yìí, ó ti ṣáájú wọlé. Látàyé NADECO, látàyé NADECO ló ti ń bá kìíní ọ̀hún bọ̀ o. Aṣíwájú, wọ́n ló máa débẹ̀.
Asiwaju Bola Tinubu, shugaban Yarbawa gaba ɗaya. Oshe gongon Omo Yoba. E Tinubu a yamma sallama, jagoran Yarbawa ɗaya. Oshe gongon Omo Yoba. Ahmad Bola ya yi ƙoƙari lokacinsa da tarin dukiya. Oshe gongon Omo Yoba. Lagos, Ogun, Ondo, Oyo, Osun, Ekiti duk gaba ɗaya. Oshe gongon.
Ṣe gbọ̀ngàn ọmọ Yorùbá. Gwamnan Lagos, mun gaida kai a yakin nan kai kai gaban. Ṣe gbọ̀ngàn ọmọ Yorùbá. Ga Abdulrauf gwamnan Osun Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba. Ṣe gbọ̀ngàn ọmọ Yorùbá. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run má bà mí nú jẹ́. Má má jẹ́ ń bá musiba pàdé. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mu túbẹ́. Ọlọ́run tún ṣe yí mu túbẹ́. Ìwọ Ọlọ́run ló máa ìwọ. Ọlọ́run tún ṣe yí mu túbẹ́. Ọlọ́run kù tì mí nínú. Ọlọ́run kù tì mí nínú. Alíkì ọmọ ìṣọ́ ní ìjìgbẹ́. Ọlọ́run kù tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi ku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa malfa jana'iza na madi.
Káyọ̀wó lóṣù tí yọ̀wó ajá o. Ilé ayé, ilé ayé fàájì ni o. Ọgbà ìláyé tó ṣe sanwó tí ó yá. Kò màmá ní jẹ́, kò màmá ní jẹ́ rú ọbẹ̀ dá o. Yo yo yo. Yo yo yo. Yo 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 yo. Atara ṣaṣa ó tilẹ̀. Ó ṣe mọ́ látọ̀nà láwùjọ ọláyà pa. Ẹsẹ̀ yan mi ra tata, èmi tó lè kọ́ lẹ́yìn, ìgbà rọdún rọdún kan ní. Olúwabùsọ́lá ṣàmúbàrò di ẹni rẹ̀. Abíọ́dún, ọdún làwọn mi èèyàn mi rà tata. Torí ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ìjà alára ò tán bọ̀rọ̀, à ń jù wọ́n ò ṣe wí lẹ́jọ́. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ìṣẹ́ ìṣẹ́ yẹ kẹ́yẹ máa fò lójú ọ̀run. Ìṣẹ́ ìṣẹ́kù kẹ́kù máa rìn nínú igbó. Ìṣẹ́ ìṣẹ́já kẹjá máa wẹ̀ nínú ibú. Igi nánà dínà mo bẹ̀rẹ̀ mo kọjá. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ẹ má mi kíyọ̀ mí èèyàn mi rà tata. Fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.